Excuse me, excuse me, ẹ jọ̀ọ́, ta ló ní bestie òṣì? Ta ló ní bestie òfò? Ah, bestie eléyìí, ó yẹ ká lè mágùn fún ni. Òun kọ́kọ́ gan pa yín dànù. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Kí ni tí ẹ bá fẹ́ rí bestie mi apá kejì wò lóní kọ́mọ́nkóbó yẹn, ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Mo mú wá fún yín lónìí, my bestie ni o, bestie ọkọ mi. Ta ló ní bestie òṣì? Irú bestie wo lélẹ̀? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà wo láyé wá dáyé pé kọkùnrin àti obìnrin máa ṣe bestie kó máa wá wọnú ara wọn tó yẹn? Àhàhà, kò make sense now. Ẹ Juliet Jatto, nǹkan tẹ́ ẹ ṣe yóò dáa tẹ́ ẹ ṣe fún lady wa Àníkẹ́ Àmì, e no good now. The man also no get sense now. Ah ah, ṣé kò yẹ kó ti máa rí àwọn signal tó ti ń gbé wá ni? Ẹ̀yin tèmi, ẹ bọ̀bọ̀ Tìmílẹ́yìn ọkọ òun ló ti fà. Ẹ rí daddy wa Ọdúnládé Adékọ́lá, àwọn èèyàn tèmi lẹ́gbàá, the man get sense well well. E no fit tolerate the nonsense wey the girl dey do, wey the Juliet Jatto dey do. It's not that pé àwọn nǹkan kan wà tí Ọdúnládé Adékọ́lá náà wà extreme, but ó stand as a man that pé this is what I want. Lóòótọ́, age gap yẹn lè fẹ́ fà, but àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé traditionally wọn ò fẹ́ gbogbo nonsense, gbogbo rubbish. Tó bá fẹ́ dúró ni kó dúró. But lady yẹn fẹ́ dúró yẹn, Juliet Jatto, but Ọdúnládé ló wò wípé òun ò lè tolerate gbogbo nonsense yìí. Ó wá ṣe kí ni? Ó wá gbé ẹrù wéré ní Tìmílẹ́yìn o. Excuse me, brother Tìmílẹ́yìn, orí yín ti dàrú sá. Ẹ ní boundaries ẹ tiẹ̀, you don't act as a man at all. Tó ńgbà tẹ́ ẹ mọ̀ pé ìwọ àti bestie olórí burúkú kan, ẹ lè bá sọ̀rọ̀ for that long, ẹ lè máa ṣe gbogbo nonsense yẹn, kí ló dé tó kúkú fẹ́ bestie ẹ̀ tó wá mú ọmọ ọlọ́mọ tẹ́ fi sínú kinní? The lady try o, ìyẹn ìyàwó Àníkẹ́ Àmì, ó try gan nítorí wípé kò sọ̀rọ̀ gbogbo nǹkan tó ń ṣe, but ó trust ọkọ ẹ̀ lóòótọ́. Ẹ ó ṣeé ṣe kéèyàn trust ọkọ bẹ́ẹ̀ pé kò lè ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí Tìmì ti wá rí, ó ti rí àyà báyìí, ó tún ti rí abẹ́, ó ti wò pé, ah ah, ṣé nǹkan tó gbérù rèé? Ẹ̀ ṣé Tìmì máa ṣó máa taste àbí kò ní taste ẹ̀? Ẹ̀yin tèmi, apá kejì la máa ti mọ̀ bóyá ó taste àbí ó kàn imagine. Ibi tó ti ń gbọ́wọ́ kọ́wọ́, tèmi ti mọ̀ pé ó ti ń gbọ́wọ́ kọ́wọ́, ìjọ́ tí wọ́n lọ sí hospital, ṣó ti yé yín, tó sọ pé kó máa wá bá òun tẹ ẹ̀yìn òun, tó ní pé òun bóun ṣe wà yìí, òun lè lóyún, òun lè ṣe kíni kan. Ó fẹ́ kó wá da oògùn, ó wò bóyá ó ti lo oògùn, kó wá da milk tó lálùbáríkà, kó dà sára tòun, kóun lè lóyún, kí ìyàwó ṣe kíni, kí ìyàwó lè kó lè má rí ìyàwó ẹ̀ bá sùn jọ yẹn. Ṣé ìwà nìyẹn? Ibẹ̀ ló yẹ kí Tìmì ti ṣe kíni, kọ́pọlọ ẹ̀ ti pé. Ọjọ́ kejì ẹ̀ ní Tìmì tún tẹ̀lé lọ date. Nǹkan tèmi ń rí ní ìsìn, nígbà tó lọ sí date yẹn, ó mọ̀ọ́mọ̀ dá date yẹn rú ni wípé Tìmì, ojú ẹ̀ ti wà lára Tìmì, Tìmì lóhùn báyìí. Ó ti rí bí Tìmì ṣe ń treat ìyàwó ẹ̀ nínú ilé, òun náà ti ń fi pé àà, ó yẹ kóun jẹ́ bákan nù bẹ̀ yẹn. Kò yẹ kí Àníkẹ́ Àmì kó gba gbogbo nǹkan yẹn. Níjọ́ tó ti mú un dé, ọkọ mi, ìjọ́ wo ló padà lọ lọ gba? A lè sọ pé kó lọ gbalé fún ta náà, but èmi ò rí irú bestie báyìí rí o. Bestie òṣì, bestie òfò, òun leléyìí o. Ẹ̀yin tèmi, kí lẹ̀yin rò nípa eré àgbéléwò yìí? Tó bá jẹ́ ẹ̀yin ni Àníkẹ́ Àmì, kí lẹ máa ṣe? Tó bá jẹ́ èmi ni, èmi ò ní gbà o. Nígbà tó bá ti lọ, ìgbà tó tiẹ̀ ti ń ta ti ń jẹun lórí table, tó ti ń sọ pé èèyàn kan ò ní dáná mọ́, èèyàn kan máa máa dáná ni, màá ti rò pé wo bí igi yín ti fẹ́ máa ga ju onírè lọ, ẹ wá gba ó lẹ̀ lọ, ẹgbẹ́rún yín ìta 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 ìta. Kì í ṣe ẹbí ọkọ. Tábà sọ pé ẹbí ọkọ, pé tóyàn bá misbehave sẹ́bí ọkọ máa léèyàn jáde, kò ń ṣe ẹbí ọkọ ẹ̀ mọ́ra rí, ọ̀n mọ́ra rí, ó wá gọra ẹ̀ tó yẹn. Àwọn ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ ń ṣí létí. Ẹ lóòótọ́ náà, tí ọ̀rẹ́ bá ń gbàyàn níyànjú bíi pé tó bá jẹ́ mi ni, mi lè gbà, torí nígbà tí ọ̀rẹ́ ẹ̀ eléyìí tó kúrú yẹn, dúdú, tí ó ń sọ wípé tó bá tiẹ̀ jábúrò ọkọ òun gan-an ni wọ́n jọ ń ṣeré bẹ́ẹ̀, àá, tó bá jábúrò ọkọ ẹ̀, it's normal, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, èèyàn mọ bó ṣe ń ṣe kó tó dé. But ọkọ náà tó jẹ́ ọkùnrin, ọkùnrin náà wọ́n ní sense náà, wọ́n ní làákàyè, wọ́n ń ṣerú eré bẹ́ẹ̀ yẹn. Àti pé torí ó jẹ́ eré àgbéléwò ní, mi rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ lójú ayé. Fún àwọn tó ti dàgbà tó stage yẹn, mi rò wípé tó bá jẹ́ ẹ̀gbọ́n àtàbúrò, wọ́n lè máa ṣe irú eré kàtìkàtì bẹ́ẹ̀ yẹn. Eré kàtìkàtì, nonsense, nonsense ni. Ẹ mọ̀ pé Tósìn Ọláníyan, tẹ́ bá rántí nínú ìpolówó Tósìn Ọláníyan, ó sọ wípé, ah, irú eré òṣì wo lẹ̀ ń ṣe yẹn, ń bá ọkọ ọlọ́kọ ṣe nílé, nǹkan kan bẹ́ẹ̀. So ojú gan rí wípé eré rádaràda, nonsense, òun ni wọ́n ń ṣe nínú ilé yẹn. Ẹ̀yin tèmi, Àníkẹ́ Àmì la máa kí. Ẹ ṣé tí mi máa bá bestie ẹ̀ sùn báyìí àbí kò ní bá a sùn? Ọmọ kí ni ó máa là, Ó máa tí ó ti rí yẹn, lady yẹn kò ní jẹ́ kí Tìmì jáde, ó máa ràgà bò ni. Tìmì náà dẹ̀ rè, ìgbà mélòó ni kíní ọkùnrin fi ń gbérí inú ṣòkòtò? Ó máa ti lè pọ̀npọ̀npọ̀n, á wá fúnra wọn jẹ pọ̀npọ̀npọ̀n, máa pẹ́ pọ̀n jẹ, máa kẹ́ pọ̀n mú, ó ti pọ̀n. Ẹ̀yin tèmi, ẹ má bínú, ẹ gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu mi. Àmọ́ inú ń bí mi sí bestie òfò, bestie ọkọ mi yìí, nonsense ni Tìmì ṣe nínú eré àgbéléwò yìí. Ó yẹ ká bá wí gidi gan ni. Ẹ̀yin tèmi, fẹ́yìn tí ẹ bá tí ì wo Bestie Ọkọ Mi, ẹ tara ṣàṣà lọ sórí Yorùbá Plus kẹ́ lọ wò ó. Níbẹ̀ lẹ ti máa rí wò lórí kíkún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ bá ṣe máa ń ṣe ń bí, ẹ̀yin tèmi. Tẹ́ bá fẹ́ rí apá kejì wò lóní kọ́mọ́nkóbó yẹn, ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ẹ̀ torí pé ṣé ẹ rí bestie mi, wọ́n sọ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ làwọn máa jẹ́ kó jáde, torí àtọdún tó kọjá lọ ti ń polówó ẹ̀ ní. Èmi náà dẹ̀ ṣe kí ni, mi lè dúró láti wò àti wá wò nìyẹn. Fẹ́yìn tẹ́ bá ń dúró de apá kejì, tẹ́ fẹ́ máa dààmú ara yín pé ìgbà wo ló máa jáde, ìgbà wo ló máa jáde, ẹ̀ ń ṣáà ti kọ́kọ́ sí apá kejì sí abala ìrántí. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín. Kò jẹ́ bó ṣe jẹ́, ẹ̀yin tèmi. Èmi á máa ní wípé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Tí bá ní rate wọn máa fún ọ ní 7, 8 over 10. Bẹ́ẹ̀ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀.